Ẹgbẹ́ National Union of Road Transport Workers ti dá Ọ̀gbẹ́ni Musiliu Akinsanya tí gbogbo ènìyàn mọ̀ sí MC Olúọmọ dúró gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ náà ní ìpínlẹ̀ Èkó. Nínú àtẹ̀jáde kan tí akọ̀wé ẹgbẹ́ náà Ọ̀gbẹ́ni Kabiru Yao fọwọ́ sí, wọ́n fi ẹ̀sùn dídá ìwà jàgídíjàgan sílẹ̀ kan MC Olúọmọ. Nígbà tí ó ń tẹ̀síwájú, ó sọ wípé ní ìtẹ̀lé pẹ̀lú òfin ẹgbẹ́ àwọn, àwọn ti yọ MC kúrò gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ náà ní ìpínlẹ̀ Èkó. Ọ̀gbẹ́ni Yao fi kún un wípé ìyọkúrò MC Olúọmọ wáyé látàrí àìgbọràn àti ìwà ìbàjẹ́ pẹ̀lú ìgbìmọ̀ rẹ̀ láti dá rúkèrúdò sílẹ̀ ní ẹ̀ka ẹgbẹ́ náà káàkiri ní ìpínlẹ̀ Èkó tí wọ́n bá kọ̀ láti tẹ̀lé àṣẹ rẹ̀ tàbí tí wọ́n kọ àṣẹ rẹ̀ láti má gba ìlànà láti olú ilé àjọ ẹgbẹ́ náà lápapọ̀. Gbogbo èyí tí olú ilé ẹgbẹ́ náà lápapọ̀ gbàgbọ́ pé ó lè fa rògbòdìyàn ní ìpínlẹ̀ Èkó. Akọ̀wé ẹgbẹ́ náà sọ wípé láti ọjọ́ 25 oṣù keje àti ọjọ́ 3 oṣù kẹta ọdún yìí ni àwọn ti kọ́kọ́ fún MC Olúọmọ ní ìwé ìwádìí láti ṣàlàyé ìdí tí olú ilé ẹgbẹ́ náà lápapọ̀ kò ṣe gbọ́dọ̀ dá sẹ̀ríà fún un lórí gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn án, ṣùgbọ́n tí Olúọmọ fárígá láti fèsì sí ìwé ìwádìí kejì nígbà tí ìdáhùn sí ti àkọ́kọ́ kò múnádóko. Olú ilé ẹgbẹ́ náà wá pàṣẹ pé kí Ọ̀gbẹ́ni Musiliu kí ó gbé ìjọba fún igbákejì rẹ̀ nígbà tí ó sì gbọ́dọ̀ kó gbogbo ohunkóhun tó jẹ́ ti ẹgbẹ́ tó wà lọ́wọ́ rẹ̀ fún akọ̀wé ẹgbẹ́ náà ní ìpínlẹ̀ Èkó. Olúọmọ ni àwọn kan sọ wípé ọwọ́ líle ni ó fi ń ṣe ìjọba rẹ̀ tí kò sì fi ààyè gba ìwòye tó yàtọ̀ sí tirẹ̀ rárá. Nínú ọdún tó kọjá yìí ni akọ̀wé ẹgbẹ́ Road Transport Employers Association of Nigeria, Ọ̀gbẹ́ni Rahman Amusan fi ẹ̀sùn kan Olúọmọ pé ó fẹ́ fi ipá gba ìjọba ẹgbẹ́ náà ní Ọbalẹ́ńdẹ́ tó sì fa ìjà láàrin àwọn ẹgbẹ́ méjèèjì. Olúọmọ ní ìgbàgbọ́ wà wípé agbára tó ń lò kò ju àtìlẹ́yìn ìjọba ìpínlẹ̀ Èkó tó ní àti ti Jagaban lọ. Èyí ni ìròyìn tó ń lọ lọ́wọ́ tí a mú wá fún yín láti ilé-iṣẹ́ Foresight TV.